Èdùmàrè, mo dúpẹ́, mo láyọ̀ láti kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá jákèjádò àgbáyé tí Ọlọ́run tún jẹ́ kó ṣeé ṣe fún wa. Èní ní ọjọ́ kẹta nínú 40 ọjọ́ àdúrà mìíràn tí a tún bẹ̀rẹ̀. Èní ni ó pé ọjọ́ kẹta. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa dá sí sẹkítẹ́rìàtì àwọn ọlọ́dẹ ilẹ̀ Yorùbá, mo gbà á ládùúrà. Ṣẹ́rí ibi tí ẹ bá dé, yàrá kìíní lélẹ́yìn nínú yàrá mẹ́fà. Ẹ̀ ọ́n ní yiniyini kẹ́ni kó ṣe mí. Ẹ̀ yàrá kìíní lélẹ́yìn. Mo gbà á ládùúrà fún yín o. Bó ṣe tọrọ ni bó ṣe kọ́bọ̀, ibi tí ẹ ti mú jáde tí ẹ ò sọ wípé irú wòlíì wo leléyìí tó ń kó ọlọ́dẹ kiri, tó ń sáré ọlọ́dẹ, tó ń pariwo ọlọ́dẹ fúnlẹ̀ Yorùbá. Àbùdí báyìí ní tomi òkun, àbùdí báyìí ní tomi ọ̀sà. Alágbára ayé kan, ọ̀mọ̀ràn ayé kan, wọn kì í di kókó omi sétí aṣọ o, bẹ́ẹ̀ ni wọn kì í rí di ọmọ ní gèlègèlè. Aráyé ò ní rí àṣírí ọ̀rọ̀ yín. Gbogbo yín tẹ́ wà lókè òkun, ẹ máa kéré oko délé. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lé ní òpọ̀ torí àwọn bàbá atajọ wà ń bí ọ̀pọ̀lọpọ̀ ibi ni wọ́n ń lọ. Ẹ̀wọ̀n kí wọ́n máa ń tẹnu mọ́ wípé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làǹdẹ̀dẹ̀. Tẹ́ bá wò ó sìn, àwọn ìlú, àwọn African nations, àwọn African countries, even ó sì máa dé ìlú òyìnbó náà tààrà tààrà, but àwọn African countries kan ti ń sọ wípé káwọn ọmọ Nàìjíríà máa lọ. In fact, ó dàbí pé South Africa kan tiẹ̀ ń sọ wípé òun fún wọn ní bóyá 21 days, àìjẹ́ bẹ́ẹ̀ àwọn máa tún bẹ̀rẹ̀ massacre, àwọn máa bẹ̀rẹ̀ sí ní ṣe wọ́n yamayama. Àwọn tó bá gbọ́ ìròyìn yẹn ló lè sọ. Àwọn tó bá gbọ́ ìròyìn yẹn ló lè sọ. Ilé ni àbọ̀ sinmi oko. Bẹ́ẹ̀ ò bá tún lè ṣe, ẹ gbọ́ mi dáadáa, kò síbi tó fẹ́ padà sí o. Tí gbogbo wa bá ti sá kúrò nílé, tí gbogbo wa bá là ń lọ London, mo máa ń tẹnu wọn, mo máa ń sọ, bàbá mi lò 50 years, àwọn náà máa gbọ́rọ̀ yìí. Wọ́n lò 50 years ní London, wọ́n sì wà láyé. My father is almost 90 years. Bí mo ṣe rí ló ṣe rí. Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́ ńlẹ̀ wa, a kì í à ń gbó kíá, Ọlọ́run dẹ̀ ní já gbó kíá. Bàbá mi lò 50 years ní London. Àwọn òyìnbó lò bí gbogbo, is one among their diplomats. Mo fi gbogbo ẹnu sọ, mo ráṣẹ London tó. Wọ́n ti ń bá mi jà sínsìn more than 20 years pé kí n máa bọ̀ lọ́hùn. Mo ní ẹ̀mí inú mi ní má tẹ̀lé yín, daddy. Wọ́n ń gbọ́rọ̀ tí mò ń sọ yìí. Kí ni nǹkan tí mo fẹ́ mú jáde? Àwọn òyìnbó ò kọ̀ láti lò yàn pa tó bá ti di pé wọ́n rí yàn lò. Èèyàn lèèyàn máa jára ẹ̀. Gbogbo ẹ̀yin ìyá mi tẹ́ wà lókè òkun, gbogbo ẹ̀yin bàbá mi tẹ́ wà lókè òkun, àsìkò lílé kẹ́ jára yín, kẹ́ wá sílé, kẹ́ wá tún lé ṣe. Àwọn Fúlàní tó ń gba inú igbó kiri, ìdí tí wọ́n fi ń gba inú igbó káàkiri òun ni wípé wọ́n dénú igbó, wọn ò bá yàn, wọ́n rí i pé ilẹ̀ tẹ́jú, wọn ò rí anybody níbẹ̀ ni wọ́n ṣe sọ pé ó di habitation tiwọn. Wọ́n máa ń tẹnumọ́ fún yín, àwọn ní ìran Lọ́ọ̀tì ipò ẹ̀gbọ́n ẹ̀, àwọn ní ìran Káínì, ọ̀dájú ẹ̀gbọ́n tó ṣekú pàbúrò torí ẹbọ rẹ̀. Àwọn ní inú igbó ló máa ń rìn káàkiri láti ìgbà yẹn. Ibi tó bá ti rí tílẹ̀ bá ti tẹ́jú, ọ máa ń gba bẹ̀ ni. Ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ ìlọ́dẹ̀ máa ń gbà. Kí n tó tẹ̀síwájú lórí ọ̀rọ̀ mẹ́ta tí mo fẹ́ sáré sọ nírọ̀lẹ́ yìí, kí n tó tẹ̀síwájú, mo fẹ́ wake àwọn Yorùbá Nation. Ṣe mọ̀ pé grassroots hunter làwa bá dúró, ṣùgbọ́n fún ìran Yorùbá náà ni. Tàwa dẹ̀ sọ pé ìran Yorùbá, ìran Yorùbá ni Àgbẹ̀kọ̀yà, ìran Yorùbá ni OPC, ìran Yorùbá ni Afẹ́nifẹ́re, Afẹ́ Akọ̀. Bó tiẹ̀ jẹ́ pọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn ti di politician, but àwa ò ní wo bẹ̀. Ìran Yorùbá náà ni wọ́n. Iná lé òun ní kí ni máa ń yágbẹ̀yìn o, ó ti yé yín, ẹ bá ń parí ẹ̀. So ohun tí mo fẹ́ sọ ni wípé ọ̀tọ̀ lójú tó ń wò ó, ọ̀tọ̀ lójú tó ń rí. Àwọn kan ń wò ó ni wọn ò rí, ṣùgbọ́n àwa dúpẹ́ pé Ọlọ́run fún wa ní oore ọ̀fẹ́ láti rí. Ni mo fi ń tẹnumọ́ wípé ilé làbọ̀ sinmi oko, ẹja tún lè ṣe. Àwọn ọlọ́dẹ wa la máa lọ empower. Àwọn ọlọ́dẹ wa ní kẹ́ ẹ jẹ́ ká wá kàn. Àwọn àgbààgbà ọdẹ, àwọn baba ńlá wa. Fúlàní ò lágbára lé àwọn baba ńlá wa lórí. Tí a ò bá tí ì kàn, ká mọ̀ pé a ò tí ì kàn. Tí a ò bá tí ì débi tí ó wà, ká mọ̀ pé a ò tí ì débi tó wà. Àwọn baba ńlá wa ló máa ń pa ọ̀yà, àwọn ló máa ń pa ewu jù. Yàtọ̀ sí yẹn, àrọ̀ gidi gbà alálẹ̀ odò, àwọn ọlọ́mọ bọ́ ṣe ń ṣe pẹ̀lú ẹ̀. Ejò àfọ̀yàfà, èyí tó máa ń gbèyàn mí, kílẹ̀ máa ń pè yẹn, èrè ẹ̀ olúfà, èyí tó máa ń pè èwo lọ́tún máa ń pè kan náà ní búà, ìkan tó wà búà. Àwọn baba ńlá wa ló mọ bọ́ ṣe bá wọn jà. Èmi àwà ló kọdẹ nínú igbó burúkú. Ẹ wo orú agbègbè tá a wà yín sìn, ẹ wo bó ṣe rí. Ibi ló ń pè ní igbó Elédùmarè. Ó lójú ọmọ tó ń wọ bí ìgbà kan. Ẹ irú àwọn bàbá yìí, àwọn ọlọ́ṣẹ́ tá a fi lè máa dé bí báyìí. Ẹ tá a bá wá wọn, àwọn la máa wá. Ìmí ìmọ̀ bó ṣe máa ṣe tó jẹ́ pé ẹranko burúkú ò ní rí. Àwọn ẹkùn kìnìún, kìnìún tó ti dìdàkudà, tó ti dẹbọra sínú igbó. Ẹ ọmọ bó ṣe, àwọn ọlọ́mọ bó ṣe tẹkíníkì tí wọ́n lò, tí wọ́n fi ń mú kìnìún, tí wọ́n fi ń mú afàyàfà, tí wọ́n fi tó fi ja ogun wẹ́ẹ̀tì ẹ̀. Ẹ tẹkíníkì tí wọ́n lò yẹn, ó sì wà lórí wọn. Eléyìí ò kì í sọ̀rọ̀ ọmọdé o.
Eléyìí ò kì í ṣe ogun. Òótọ́ ni pé a need intellectuals, torí pé kí information lè tètè gorí afẹ́fẹ́, kí a lè tètè máa connect ara wa. Ẹ mọ̀ pé Olúwa sọ ní nǹkan bíi last year wípé tó bá yá, àwọn ọmọ Yorùbá máa bẹ̀rẹ̀ sí ní ṣe application, a máa máa build the apps. Adúpẹ́ nísìn, ìkan ti dé báyìí. Wọ́n ní kí ló kàn lọ́pẹ́, kí ló ń lọ àbí kí ló kàn apps. A ti ń build the apps. Yorùbá máa máa ṣe kẹ̀kẹ́, a máa máa ṣe ọ̀kadà, a máa máa ṣe mọ́tò tiwa, torí àwọn òyìnbó yìí, ayé ń padà lọ sígbà ìwáṣẹ̀ ní o. Gbogbo wọn tẹ́ rí i, wọ́n máa bára wọn jà títí títí wọ́n á kanlẹ̀. Yàtọ̀ sí tó ń ṣẹlẹ̀ ní Ukraine àti Russia, ó máa káàkiri bẹ́ẹ̀. Ọ̀rọ̀ Olúwa ló ń ṣẹ. Ó máa káàkiri bẹ́ẹ̀, ó máa bára wọn jà, ó máa kanlẹ̀, ó máa blow gbogbo nǹkan tó ní. Àwa tí a ò lajú ta wà ní àbà, àwa la máa ibi tí technology wọn ò dé. Ṣẹ́rí kìíní 4G, 5G tó sọ pé wọ́n rìn káàkiri yẹn, ó nítumọ̀, àsọtẹ́lẹ̀ wà lórí ẹ̀. 5G tí wọ́n rìn kiri yẹn, ṣé 4G ò tí ì tó? Ibo la dé tí a ò connect ara wa? Wave tí kìíní ẹ̀rẹ̀ fi ń ṣiṣẹ́, ó máa affect kidney. That's why tó bá ti rí antenna mọ́lẹ̀ yín, wọ́n á ti sọ fún yín lẹ́sẹ̀kẹsẹ̀ pé ẹ gba millions of naira, ẹ lọ kọ́lé síbòmíì, ẹ fi agbègbè ilẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn wá lójú kòkòrò, ṣe lọ́ máa náwó jẹ. Wọ́n á tún jókòó sí antenna. Wọ́n mọ̀ pé kò dáa fún àlàáfíà àwọn èèyàn tí wọ́n ń gbé bẹ̀. Lọ́fi máa ń fún wọn lówó tàbùà tàbùà tó bá ti rí nǹkan mórí ilẹ̀ wọn, pé kọ́ lè lọ síbòmíì, kọ́ sí lọ síbòmíì ni. Ìyẹn lórí 4G, 3G, 2G o. Now 5G, ó ní nǹkan burúkú tó ń ṣe. Àwọn kinní wọ̀nyí dẹ̀rẹ̀, àlùjọ̀nú ni wọ́n ń lò, ẹ̀jẹ̀ ni wọ́n ń lò, ṣùgbọ́n kò lè yí òpè. Mo gbà á ládùúrà fún yín o. Ìṣẹ̀dá tó rí broadcast ṣíà tó ń tẹ̀lé wa, mo gbà á ládùúrà lábẹ́ bó tilẹ̀ òǹkórí, lórúkọ Jésù, ìṣẹ̀dá yín ò ní gbàbọ̀dè. Mo fẹ́ kẹ́ ẹ̀yin tẹ́ bá jẹ́ ìran tẹ́ bá fẹ́ràn Nnamdi, ṣe rántí pé ìgbà tí bàbá Ìgbòho máa jáde tó kújọ́ 9, Olúwa ní pariwo inú igbó yìí náà la wà tá ti ṣe broadcast yẹn pé láìpẹ́ láì jìnnà, a rí àwọn méjì kan tí wọ́n mú dé ẹnu bodè. Àwọn alágbára yé, wọ́n fi ẹnìkan sílẹ̀, wọn ò fi ẹnìkejì sílẹ̀. Ẹnìkejì tí wọn ò fi sílẹ̀ dẹ̀rẹ́ kò jáde, kò jáde lódidi. Ẹ gbọ́ dáadáa, ẹ tètè gbàdúrà fún Nnamdi Kanu, torí nǹkan tó tún fẹ́ ṣẹlẹ̀, nǹkan tó tún fẹ́ ṣe fún, ẹ gbàdúrà fún gidi. Now, àwa fẹ́ pe àwọn ọmọ Yorùbá Nation sí àkíyèsí kan. Mo máa rush lé nítorí pé ọ̀nà wa pọ̀. Mo kàn fẹ́ sáré ṣàdúrà gbólóhùn mẹ́ta ni, ṣùgbọ́n fẹ́ pè wá sí àkíyèsí kan. Yorùbá Nation, ìdí tí a fi gbọ́dọ̀ fi ìmọ̀ ṣọ̀kan. Yorùbá Nation kì í ṣe nǹkan tó jẹ́ pé ti tẹnìkan o. Ó ti pẹ́ tí àwọn baba ńlá wa ti ń bá ọ̀rọ̀ Yorùbá Nation bọ̀, látàyé àwọn Akíntọ́lá, látàyé àwọn baba Awólọ́wọ̀, látàyé àwọn Pẹ̀nkẹlẹ́mẹ́sì, ẹ ṣe ayé àwọn Pẹ̀nkẹlẹ́mẹ́sì, àwọn baba Adélábù lọ́tí ń bá Yorùbá Nation bọ̀. Kì í ṣèsìn ní Yorùbá Nation ṣe. Ọpẹ́lọpẹ́ íńtánẹ́ẹ̀tì ló jẹ́ kí Yorùbá Nation kó gbòòrò, àtàwọn nǹkan táwọn bàdá Kóìkí àǹkó tó ń ṣe, tírúwa yìí náà ń ṣe díẹ̀díẹ̀, ló jẹ́ kí ó dàbẹ́ ni pé àwa gangan la form Yorùbá Nation. Kì í ṣe iṣẹ́ wa o. Iṣẹ́ táwọn bàbá wa ṣe wípé ìran Yorùbá máa dúró, òun làwa ṣẹ̀ṣẹ̀ ń gùn léyìí o. Ọlọ́run kan lo ìran tiwa láti jẹ́ kí gbogbo ayé gbà wípé ó tó gẹ́. Gbogbo bó ṣe ń fìyà jẹ àwọn èèyàn, bó ṣe ń jí àwọn èèyàn gbé wọnú gbó, bó ṣe ń pa wọ́n, àwa ń lo technique power ta ní láti máa fi gbé sáyé pé ẹ wo nǹkan táyé dà, ẹ wo nǹkan tó fẹ́ sọ Nàìjíríà dà. Ìran Yorùbá, àsìkò tó ó tó gẹ́, ilé tó lọ. Ẹ wá gbọ́ dáadáa, tá a bá ní ká bẹ̀rẹ̀ sí ní bára wa jà, ó yá, àwa Yorùbá Nation ni wá, àwa ò ń ṣe Àgbẹ̀kọ̀yà, àwa ò ń ṣe Afẹ́nifẹ́re, olè ni wọ́n, politician ni wọ́n ń tẹ̀lé, àwa ò kì í ṣe OPC. Ẹ gbọ́ dáadáa, ok, ẹni mélòó la fẹ́ bá jà tá ò bá ṣe kan? Ẹ mọ báwọn Fúlàní, mo sọ fún yín pé àwọn Fúlàní, ojoojúmọ́ ni wọ́n ń pọ̀ sí, ojoojúmọ́ dẹ̀ ni wọ́n ń kó wọn wọlé. Àdẹ̀mọ́ bí tó ń kó wọn lọ, bọ́dẹ̀ ṣe ń wọlé, wọ́n ń wọlé pẹ̀lú nǹkan ọ̀jà olóró lóríṣiríṣi ni. Àdẹ̀mọ́ ibi tó ń lọ gangan, wọ́n dẹ̀ ń wọnú igbó kiri náà ni. Torí pé ó ti ní ìgbà tí wọ́n ń retí blow, pé kọ́kàn blow whistle káwọn dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ burúkú, ṣùgbọ́n lọ́wọ́ ò ní fún wọn ṣe. Làwọn ọlọ́dẹ wa náà ò ṣe dúró. Èmi máa ń sọ kíní kan, a lè bá wọn So Safe jà. Mò ń sọ kíní kan, ẹ lè bá wọn vigilante jà. Mò ń sọ kíní kan, ẹ lè bá wọn VGN jà. Àwọn hunter council, a lè yọ wọ́n tì. We are, tó bá ti jẹ́ pé Yorùbá ló ń sọ lẹ́nu, a gbọ́dọ̀ fìmọ̀ ṣọ̀kan. Èmi ò ní parọ́ fún yín o. That's why mi ò ṣe ṣe group kankan. Yorùbá ni mí, ó tán. Ẹnìkan kọ́ ló máa ṣe sọ fún mi pé ọmọ Yorùbá ni mí. Ifẹ̀ ní bàbá tó bí mi lọ́mọ, Abẹ́òkúta, Ẹ̀gbá òun nìyá tó bí mi. So ọ̀nà mi ò kì í ṣe apá kan Yíbò, apá kan Yorùbá. Dandan ní kí n lè sọ nǹkan tí Ọlọ́run bá rán mi sí rán mi. Now, ẹ wo àwọn Yorùbá, ẹ wo àwọn OPC ta ní pé wọn ò wọn kówó jẹ, wọn ṣe kinní kan, wọn ò ṣolóòótọ́ yìí. Ẹ má bínú sà, ìṣẹ́jú kan. Ta ní kinní kan ṣẹlẹ̀, ó ṣe olóògbé lọ́nà fún yín. Ǹjẹ́ ẹ mọ̀ wípé ó lójú ìlú tẹ máa dé tí ẹ ò ní rí tarmac OPC? Ó lójú ìlú tẹ máa dé, ẹ máa lọ sínú gbó kìjikìji nílùú bòmíì báyìí, wọn inú oko nínú gbógan, ẹ máa rí tarmac OPC. Wọn á kọ́lé síbẹ̀, bójá tí bàbá wọn á kọ́ síbẹ̀, wọn á níbí ni tarmac. Ó di ibi mélòó tí Yorùbá Nation, mi ò sọ pé lórí group WhatsApp o, tàbí lórí internet, tàbí lórí Facebook, ó di Ìlú mélòó tí a ti ní tarmac, tí a ní ta ní secretariat sí? Ẹ ó di ìlú mélòó? Ṣé ọ̀nà tá a dẹ̀ ń gbé kí Yorùbá là ń sọ? Kò sí nǹkan tó burú pé àwa ni ọlọ́dẹ ilẹ̀ Yorùbá, àwa ni security ilẹ̀ Yorùbá, àwa ni sójà ilẹ̀ Yorùbá. Wọn kì í fọlọ́pàá mọ̀yàn sí yẹn. Kò sí, kò sófin tó dèèyàn lórí yẹn lábẹ́ ọ̀run kọ́nì tó lẹ́nu wíwà a máa dúró tì wọ́n. But ìgbà tó wá sọ pé òkè àbẹ́lẹ̀ ṣe eléyìí ò da, tọ̀hún ò da, gbogbo wọn ò da, òkè ìta wa da, ó yá, sórí afẹ́fẹ́ nìkan láti fẹ́ máa dá ni. Tó bá di ṣé wọ́ anything happen now, ó yá, face there, ṣé orí internet láti fẹ́ máa lọ́gùn ni? Ọ̀pọ̀lọpọ̀ tó dẹ̀ ń dágòbé sílẹ̀, tó ń dá wàhálà sílẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì, tá à ń fẹnu fún bọ́n yìí, tá à ń fẹnu ṣe bẹ̀ yìí, ẹ̀ ní yọjú o. Àwọn tẹ́ ẹ ní wọn ò da, wọn ò jẹ́ nǹkan kan yìí, wọ́n jalè, wọ́n ṣe kinní kan yìí tí a ò sọ̀rọ̀ yẹn nínú ilé tó yẹ pé orí afẹ́fẹ́ la ti ń sọ yìí, àwọn ló máa tún fàyà fa o. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní Ìlọrin láìpẹ́ ní Kwara, lájàṣẹ́pọ̀, ó ní tó ṣe fún ọmọ OPC ló forí fa o. Ẹ wò tó ṣẹlẹ̀ lábẹ́òkúta lẹ́nu ọjọ́ mẹ́ta yìí sọmọ Yorùbá Nation tí wọ́n jáde, tó yẹ pé orí ọ̀fẹ́ Ọlọ́run ló dá wọn padà, àtọpẹ́lọpẹ́ ọ̀rẹ́ wa Sẹ̀lẹ̀ Ìgbòho, Simon Sẹ̀lẹ̀ Ìgbòho, ọmọ Sunday Ìgbòho ni òun ló dúró fún wọn lábẹ́òkúta, ló tètè pé commissioner police, ló tètè ń pe gbogbo DPO, ló tètè lọ síbẹ̀. Kò dìgbà tí kò yẹ kó jẹ́ pé ìgbà tí wàhálà bá ṣẹlẹ̀, àní lè máa pera wa. They want to divide us, to rule us against our wish. A ò gbọdọ̀ gbà wọ́n láàyè. Àsìkò kò sí nǹkan tó burú jù. Ẹ wo bí tá à ń kọ́ yìí, Ọlọ́run ló ń kọ́. Ọlọ́pàá kan ò lè débi lọ́la ń sìn kó ní pé kílẹ̀ ń ṣe ń bí. À á sọ fún pé bó ṣe jẹ́ security, àwa náà jẹ́ security. Adẹ̀wà home and abroad. We are far beyond national, we are international. A máa proof ẹ̀ fún bá a ṣe mọ jù báyìí lọ. A pọ̀ jù báyìí lọ o, a pọ̀ jù báyìí lọ. Tó bá délẹ̀ ẹ̀ mọ̀, a wà Mẹ́kọ, a wà ń Ṣàngó, a wà lẹ́kọ̀ọ́, a wà nìbàdàn, a wà lábẹ́òkúta, a wà káàkiri. Àwa dẹ̀ ń fi ọ̀rọ̀ làgbà, nítorí pé ọmọ tó bá fi ọ̀rọ̀ làgbà, òun ló máa pẹ́ láyé o. Mo dẹ̀ ń sọ kíní kan fún wa, a ní ìdí ká tètè pera wa ṣàkíyèsí kó tó di pé ó pẹ́ jù. And ẹ rí i pé iye àwọn ènìyàn ti ń ṣí, àdúrà wa ti ń gbà. Màálù, màálù, màálù tá à ń jẹ yìí, ẹran abàmì ni, ó ti ra ọ̀pọ̀lọpọ̀ wa níyè. Ẹlòmíì adé party amania, ìwọ kò ní dá fún ẹran kan ló fún mi, ò ní pẹ́ńlí ọkọ, ó máa sán lọ ni, ó fún mi lẹ́ran, ó fún mi lẹ́ran. Àwọn kọ́ ló ń sọ̀rọ̀, ẹ̀mí tó fi ba tiwa jẹ́ òun ló ń sọ̀rọ̀. Àfi party tá a dẹ̀ ń lọ yìí lọ́ ti ń baṣẹ́ jẹ́ mọ́ wa lára pẹ̀lú àwọn màálù tá à ń jẹ yẹn. Màálù ti wá di nǹkan láàrin wá ń sìn, àfi tá a bá rí màálù àṣe party. Èrò àwa lọ, tó bá ti lè rí pé wọ́n so màálù mọ́lẹ̀, táwọn èèyàn bá fẹ́ lọ tẹ́lẹ̀, ẹ̀ rí pé wọ́n á bẹ̀rẹ̀ sí ní lọ, wọ́n á dọ̀rẹ́ onínáwó láàrin ijọ́ 2 sí ijọ́ 3 tó rọ́ fẹ́ jẹ màálù. Wọn ò dẹ̀ mọ̀ pé aláàárù tó ń jẹ búrẹ́dì ni, awo orí ẹ̀ ló ń jẹ tí ó mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ti jẹ màálù, àṣẹ ti sá lọ lára. Ọ̀pọ̀lọpọ̀ ti jẹ màálù, agbára ti tán. Ọ̀pọ̀lọpọ̀ ti jẹ màálù, gbogbo nǹkan tó gbé sílé ó ti di omi. La fi ń pariwo. Ẹ rí pé gbàtà bẹ̀rẹ̀ sí ní pariwo kọ́yé jẹ màálù, kọ́yé jẹ màálù, ìwọ̀nba àwọn tó stop láti máa jẹ màálù, ẹ rí pé iye wọn ti ń sí nísìnyí. Ní Kwara, àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ protest tí wọ́n báyìí. Ọlọ́pàá bọ́ síta live and direct ni tọ́ni, "We no go gree yo, we no go gree," pé iye wọn sí, iye wọn ti ń sí. Wọ́n ní láti January, December ti fẹ́ pé àwọn ò gbowó oṣù. Ṣẹ́yìn gbàdúrà, ẹ̀yin government officer, ṣé gbàdúrà kẹ́ ẹ ṣiṣẹ́ kẹ́ ẹ má gbowó oṣù? Ẹ ti gbowó ẹ, iṣẹ́ burúkú tẹ̀ dẹ̀ ṣe, ọ̀run ti bẹ̀rẹ̀ sí ní bàjẹ́. Iye àwọn èèyàn ti ń ṣí, àwọn ọlọ́pàá ló sì ń protest. Ẹ máa múra sílẹ̀, àwọn army náà máa bẹ̀rẹ̀ sí ní protest. Ìgbà yẹn lẹ wá mọ̀ pé ó ti dójú ẹ̀. Mo fàsìkò yìí pé gbogbo ọlọ́pàá Yorùbá, gbogbo army ilẹ̀ Yorùbá, gbogbo wọ́n tó jọ́mọ Yorùbá tó kì í ṣọmọ àlè, tó dẹ̀ fẹ́ pẹ́ láyé, tó dẹ̀ fẹ́ iṣẹ́ tó ríran ẹ wá jẹ́ láyé, tó dẹ̀ fẹ́ rí jẹ́, mo bẹ̀ ẹ́, padà sílé, lọ di ọ̀rẹ́ àwọn aráalé ẹ. Má jẹ́ kó lò ẹ́ against ọmọ Yorùbá, má jẹ́ kó lò ẹ́ against vigilante, má jẹ́ kó lò ẹ́ against hunter, má jẹ́ kó lò ẹ́ against Yorùbá, ọmọ Yorùbá Nation, àbágbẹ́kọ̀yà, àbá anybody tó wá jẹ́ pé Yorùbá ló ń sọ lẹ́nu. Àsìkò lélẹ́yìí ká fìmọ̀ ṣọ̀kan. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lé ní òpó o, ṣùgbọ́n tẹ́ bá dẹ̀ lọ wò dáadáa, ẹ jẹ́ n parí ẹ̀ báyìí. Ẹ lọ bèèrè lọ́wọ́ àwọn medical doctors, wọ́n á sọ fún yín pé téèyàn bá ti lé ní 40, kó má jẹran mọ́. Yàtọ̀ sí pé spiritual, yàtọ̀ sí pé màálù ń paṣẹ lára, wọ́n á ní ṣọ́ra fún red meat, wọ́n á kà á fún ẹ chocolate, sugar, ẹyin sísè. Wọ́n á ní ẹyọ kan ti tó lójú kan. Ẹlòmíì lè jẹ ẹyin 6 lọ́jọ́ kan, á ní èmi mo lówó mi, òun para ẹni. So now, àsìkò ti tó. Ẹlòmíì wà kò mọ̀ pé ẹja àrò òun ò gbọ́dọ̀ jẹ́. Gbogbo nǹkan báyìí la gbọ́dọ̀ kíyèsí, gbogbo nǹkan báyìí la gbọ́dọ̀ kíyèsí.
Ká ba lè pẹ́ láyé, ká lè rí agbára lò, ká lè rí àṣẹ lò, ká lè borí ogun tó ń bọ̀ yìí. Mo gbàládùá gbogbo ẹ̀yin ìyá tẹ́ gbọ́ mi lónìí, gbogbo ẹ̀yin bàbá tẹ́ gbọ́ mi lónìí, àdúrà 40 ọjọ́ mi òun lélẹ́yìí, ó pé mẹ́ta lónìí. Lórúkọ Olúwa, ìṣẹ̀dá yín ò ní gbàbọ̀dé o, ogun ò ní wọlé bá yín lójijì. Ẹ máa jèrè lórí ọmọ, ẹ máa jèrè lórí ọkọ, ẹ máa jèrè lórí aya. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà lókè òkun, ẹ máa kéré oko délé. Mo gbà á ládùúà gbogbo ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ wípé kí Yorùbá kó di òmìnira, ká bọ́ lọ́wọ́ ìsìnrú, gbogbo àwọn cocoa house wa tó tọ́ ti gbé lọ, gbogbo Michelin tire wa tí wọ́n ti gbé lọ, gbogbo àwọn nǹkan wa àlùmọ́ọ́nì tó ti kó lọ. Àwa la lépo, àrépo lo, àgbádùn epo. Àwa la ní kerosene, àgbádùn ẹ̀. Àwa ọ̀dọ̀ wa ló ti wá kó gold lọ, wọ́n tún fi ń gbowó iyebíye lọ́wọ́ wa. Àwọn wọ̀nyí làwọn tó dé ńjọ́sí tó fi umbrella tí wọ́n fi kó ọmọ ọmọ 40 lọ lábẹ́ ọba. Àwọn lọ́wọ́ ńjọ́sí tí wọ́n mú gíláàsì lásán tí wọ́n fi gba èèyàn 40 lọ. Ẹ àwọn náà lọ wá ìgò ọtí lásán tí wọ́n fi gba ìyàwó, tó fi gbọmọ lọ, tó lọ sọ wọ́n dẹrú. Ojú ti là, òmìnira ti dé. Àsìkò lílẹ̀ ká fi ìmọ̀ ṣọ̀kan. Ẹ jẹ́ ká wá àwọn àgbààgbà, ká tọ̀ àwọn tó nímọ̀, àwọn tó lóye lọ, ká tètè fi ìmọ̀ ṣọ̀kan o kó tó di pé ó pẹ́ jù. Mo gbà ládùúrà wípé a ò ní ṣe lásán o, a ò ní wà láyé bí aláìsí ìmọ̀ta ò ní ṣe lé wa lórí. Agbára àti owó tí a ó fi rí ṣe, lórúkọ Olúwa Ọlọ́run ọmọ ogun, Ọlọ́run ò ní fi dù wá. Nígbà tá a fi máa parí àdúrà yìí, wà á ní ẹ̀rí, màá ní ẹ̀rí. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Eré gbogbo tún di òru, eré gbogbo tún di òru. Tó bá ṣe ń lọ, màá jẹ́ kí ẹ máa gbọ́. Thank you for your time.